Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa and I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me once again today. Let us just move on. On today's episode, ẹ jẹ́ kí n ka, let me read what Oluwo of Iwo said about Chief Sunday Igboho. Remember that some days back, he brought out a statement, and a letter that he wrote or a statement that he wrote directing it to the president concerning Chief Sunday Igboho's incident, saying that he's begging the president that he will bring Igboho to the president for peace talk and blah blah blah. And the agitators replied him. Àwọn tó ṣépè fún wọn ṣépè fún ọba yẹn dáadáa pé ọ̀rọ̀ tó sọ yẹn kò tiẹ̀ ní ọgbọ́n kankan lórí. Ọba yẹn ti wá dá gbogbo àwọn agitators lóhùn. Ó wá ní, ẹ jẹ́ kí n kà á fún yín. Let me read it. He said, "Only Sunday Igboho can speak for himself on whether he is ready for talk or not." Oluwo of Iwo, he replied the Sunday Igboho's camp, the campaigners. He further man said that Oluwo of Iwo in Osun State, Oba Rasheed Akanbi, contacted last night on the reaction from the Igboho's campus. He said it is only Igboho that can speak for himself now. Nobody can speak for him. If he wants to continue fighting the way he has been fighting, let him go ahead. If he wants his normal life back, let him go for peace. It is either he go for peace or continue with catch me if you can with the DSS. The option is there for Igboho, but I won't advise him to stay to talk or say a word until peace is made. To return his life back to normal is my desire. Anybody that wants to lead the agitation can go ahead. It is Igboho that has something to protect. He has a life. He is our son. We won't allow something bad to happen to him. He has a name. Sunday Igboho does not deal with some of those people who say they are speaking for him. Why didn't you ask them what when they spoke with Igboho? It is unfortunate that the majority of them are pushing him. They will just continue to push him until they kill him. To the extent that the DSS could claim responsibility that they attacked his house. They, that is in bracket the DSS, said, "We went to Igboho's house and we killed two people." I think they just want to put him into trouble. Even before the current agitation, he was not a poor man. He was only misinformed and he has realized this. Did you hear anything from his mouth? Did you hear his voice disputing what I earlier said? Government is beyond what you are saying, what they are or what they are saying. Let them come out with where Igboho said this or that. Let them produce Igboho's recording. I will advise Igboho not to say anything against the government. He should have his life to protect. He should keep quiet till we solve the present problem. Those people pushing him cannot do anything for him. Rather, when he gets into trouble, they will all run away and leave him to solve his problems. They have pushed him into trouble. He has a house and he can't go there. His wife is in trouble. His people are all in a problem. His family members are all in trouble. He's now running like a fugitive. He has been declared wanted. His passport has been seized. Those people pushing him, why can't they come to the street and continue from where he stopped? Those who are speaking for him right now are not his closest aides. Some of them speaking for him are only using him to make money. I told him that some of the people making noise were just pushing him. He did certain things that were beyond him, especially the idea of going to open the border No government would allow that. Some of them are trying to justify their actions by comparing Igboho with the bandits in the north. Do the bandits have a house? Do they have a name? Igboho has a house. He has exotic cars in his compound. It has been made a long, long time ago. Some of these people pushing him just want to make money. We will speak to the government to forgive him. This same government honored MKO Abiola. Those who did bad things to Abiola did not honor him. Abiola was not on a good terms with Buhari, yet it was the same Buhari that honored him. The Igbo leaders may not speak about Nnamdi Kanu and plead on his behalf and assure the government that they would tell him to stop some of the things he was doing. But we as Yoruba leaders, elders, would not allow things to get worse. What we are doing right now is to find a way of getting him out of the problem, the trouble. He has a house, he can't live in it. He has a car, he can't ride it. His German passport has been seized. If the Igbo do not talk about the activities of Kanu, we will talk about our own before they start killing people in Yoruba land. Would you say how unknown gunmen has been killing? Would you say you don't know how the unknown man has been killing people in the southeast is good? Would you say it is good? Is that what we want in Yoruba land? We will draw his attention to it that young man, where he is going is not good. I think the media hype entered Igboho's head, and those who are making money from the diaspora are not telling him the truth. That was a statement from Oluwo of Iwo when the agitators fired him back that Igboho said he will not back down from the self-agitation and then he's not going to go and be begging Buhari for any help or anything like that. So that was the statement Oluwo returned back ní ibẹ̀ yẹn. Meanwhile, the leaders or the elders, the kings, some kings in Yoruba land have written letters and spoken to the DSS to release the detainees and to remove Igboho's name from wanted list because he has not committed any crime. Ìyẹn nínú news náà ni. Let's move on. Please, so I'm not sure if you guys have seen this. I am still in shock of it, and I want you to be shocked the way I am shocked too. I'm leaving you today. I'm not giving any opinion. I leave it all to you. Ẹnu ẹ bá wa fetí gbọ́rọ̀ yìí torí ọ̀rọ̀ yẹn ó sì ń dàbí shock lára mi.
Gbogbo orú eré kọ̀rọ̀ tí Yewé ń bá mi ṣe kọ̀rọ̀ táwọn ọmọ ewé ò mọ̀ báyìí lójú wọn báyìí, ìbàlójú jẹ́ ni, torí wọ́n mọ̀ pé tòótọ́ lèmi sọ, irọ́ ni Yewé pa. Wọ́n kàn dákẹ́, wọn ò kàn lè sọ̀rọ̀. Yewé irọ́ bá tiẹ̀ jẹ́. Ìjà gbọ́rin bí tòun Yewé kí n fi yẹn kí n máa dágbére fún yín jèrè. Ẹ̀yìn tèmi olóòsì ti ń dánu pé òun ò lè dómi o, òun ò lè dó ségè o, ségè kẹ̀ nílẹ̀ ó fi ségè ṣe kankan kẹ́ mọ gbólòsì tó ń sunkún bó ṣe máa sunkún sí mi ń kọ̀rọ̀ tí ó mọ bẹ̀mí kí n dóhùn.
Jẹ́ kí n dún ẹlẹ́ẹ̀kan sí i, jẹ́ wá dún ẹlẹ́ẹ̀kan sí i, ṣé n dún ẹlẹ́ẹ̀kan sí i? Fi fídíò pè, jẹ́ fi fídíò pè ẹ́, ìgbésí fi fídíò pè já dúnra wa lẹ́ẹ̀kan sí i. Ṣége ṣége fún mi lóko, gbé kámẹ́rà já dúnra wa.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí pé Yewé ṣé ń gbọ́ ringtone?
Shege, I want to suck you. Shege, let me suck you. Shege, let me suck you. Oh my God, my punani.
Yeah.
Ah, so like punani mi gbà tó rí. So beautiful.
Yeah, me like it.
Ṣé beautiful?
Oh, beautiful or ugly?
Kí n gbé bòmí. Ó ṣe máa
Ṣé ń gbọ́ Yewé tó lòun ìrọ̀hùn ní ringtone tó mọ́ fún mi? Ringtone ẹ̀ lẹ́ ń gbọ́ yìí o. Yewé àdàgbà má dànù.
Jẹ́ kí n dún ẹlẹ́ẹ̀kan sí i. Jẹ́ wá dún ẹlẹ́ẹ̀kan sí i. Ṣé n dún ẹlẹ́ẹ̀kan sí i?
Yeah.
Fi fídíò pè, jẹ́ fi fídíò pè ẹ́. Ìgbésí fi fídíò pè já dúnra wa lẹ́ẹ̀kan sí i.
Ah, Yewé olùsí ní okó mi tó ti le. Ó mọ bó ṣe máa mú mi wálẹ̀ pẹ̀lú àwọn ringtone burúkú yẹn rí. Okó mi tó ti le nínú ṣòkòtò Yewé, ọlọ́mọdé bá yára rẹ̀ láì ṣe tèmi. Ringtone rẹ tí máa mú kó mi le ni mo ti play fún gbogbo ayé bó ṣe máa ń dún tó ṣe máa mú mi. Ah, Yewé orí etí tó rọra sọ yìí lásán gan ẹ̀ rí. Nígbà tó yẹ pàgbára burúkú ló wà nínú ohun ẹ̀ tó ń lò yẹn. Agbára burúkú ni. Tí bá fi ń pè yẹn pé ah ṣége yé ṣége, okó mi ò máa le ni. Ọgbẹ́ play ẹ̀ fún díẹ̀ sí lórí mi ò fẹ́ kókó mi máa le sóbìnrin yẹn. Ah, ẹni àìjírí ẹni àìjí kò ní àgbákò obìnrin ni.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ń pa, ẹ wò, orúkọ mi ló mú sẹ́nu tantantan tí ń yí ata yẹn o. Yéé, ṣége dórí lẹ́ẹ̀kan sí. Yéé, ṣége oko ìkànlẹ̀ gan o, ó kẹ́ ìkúrọ̀ o, ìkúrọ̀ ọ̀dọ́. Yéé, ṣége ẹ̀rí tí ń dẹnu bóun ò lè dómi o, òun ò lè ṣe o. Ẹgbẹ́ ta ló wá yí ata fún sìn? Orúkọ ta lè ń gbọ́ lẹ́nu ẹ̀ yẹn? Ṣé kìí ṣe orúkọ mi lè ń gbọ́ lẹ́nu ẹ̀ tó ń tẹ lólórí burúkú ìyá tó ń parọ́ fún gbogbo yín? Tẹ sọ̀rọ̀ ayé di mugun. Ṣé ẹnu ẹ̀, ohun ẹ̀kọ́ lẹ̀ ń gbọ́ yìí? Àbẹ́nu ẹ̀kọ́ ló fi sọ? Ó tún sọ lórí live chat gan, tó tún yí ata lórí live chat fún gbogbo ayé bí ṣe máa yí ata fún mi. Ẹ̀yin rè still náà, ẹ tún lórí yín náà pé ọmọ ìwé kan ní ìyá yín ìparọ́ o, ìyá yín ṣe ẹ jẹ́ ṣe géyà.
Ṣége, ṣége fún mi lóko.
Yeah. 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 Ah. Yeah.
Shege, I want to suck you.
Ah, I'm with you.
Shege, let me suck you.
I'm with you.
Shege, let me suck you.
I'm with you.
Oh my God. My punani.
Asabi mi.
Ah, so like punani mi ma So beautiful.
Asabi mi. Asabi. Oh, ah.
So beautiful.
Yeah. Ó dúdú. Ó dúdú.
Kí n gbé bomi. Ó sì máa
Ó dúdú, òbò yẹn dúdú. Yéé yéé wé yéé, ah, obìnrin yìí ẹ Nàìjíríà kò ní ó tún ti mú kó mi lé. Ah, olùsí ni ó mọ bí ṣe máa mú mi wálẹ̀.
Adùn ẹlẹ́ẹ̀kan sí. Ṣé
Dómi lẹ́ẹ̀kan sí, dómi lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ lélẹ̀, dómi lẹ́ẹ̀kan sí. Yéé.
Jẹ́ kí n dún ẹlẹ́ẹ̀kan sí.
Ó yá.
Jẹ́ wá dún ẹlẹ́ẹ̀kan sí.
Ó yá.
Ṣé dún ẹlẹ́ẹ̀kan sí?
Mo ń gbádùn ẹsẹ̀.
Fi fídíò pè, jẹ́ fi fídíò pè.
Yeah.
Mo ti fi fídíò pè jáde ra wọn lẹ́ẹ̀kan sí.
Give it to me, give it to me. Esabod. Yeah. Esa baby. Alásàbí mi. Yeah. Esabod no go kill me o.
Ṣége fún mi lóko.
Yeah.
Gbé kámẹ́rà.
My oko is here o. Ó yá, fọwọ́ fẹ́ òbó ẹ yẹn. Ó yá, fẹ́ òbó ẹ yẹn. Fẹ́. Fẹ́ òbó yẹn.
Ṣége, I want to suck you.
Bá mi fẹ́ òbó yẹn.
Ṣége, let me suck you.
Yeah.
Ṣége, let me suck you.
Yeah, wey we kill me o.
Oh my God. My punani.
This woman will kill me o.
Ah, so like punani mi gbà tó rí. So beautiful.
Yeah, mi ò like ẹ. Mi ò like ẹ.
Ṣé beautiful?
Bọ́ngà ẹni. Yeah.
I'm sure you all heard that. Honestly, I am still confused. In fact, my confusion is confusing me. Gan mi ò tẹ́ mọ̀ nǹkan tó ń fẹ́ sọ. Ó sì ń strange sí mi ni. Anyway, let's move on. On the issue of ìyẹn Mr. Yomi Fabiyi, ìyẹn Sisi Yomi, tí tó jẹ́ wípé anybody that say anything concerning you àbí concerning the movie Ọkọ Ìyábọ̀, you are beginning to jump on anybody that make mention of your name. Ó kàn ń fò, ó sọ̀rọ̀ sí Fẹ́mi Branch, even though me, I don't even support all those people, all those your colleagues that are coming out for you. Me, I don't actually see, I see no reason why they are coming out for you in the first place, because èmi feel wípé ó dàbí hypocrite. They are all hypocrite lèmi feel. Ordinarily, me, I don't even want to say anything concerning your matter, honestly, despite the fact pé àwọn èèyàn ń pè mí, wọ́n fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Èmi ò fẹ́ sọ anything lé lórí because mo kàn feel pé gbogbo wọn nínú industry yẹn, they are all hypocrites to themselves. O ó ṣe fíìmù jáde, eléyìí jáde, ó sọ̀rọ̀ sí tẹ̀wọ́n jáde, ó sọ̀rọ̀ sí eléyìí, ṣe kíní kan jáde, ó sọ̀rọ̀ ìkíní kan ṣe kíní kan, ó sọ̀rọ̀ ìgbà kan ṣe kíní kan, ó sọ̀rọ̀ like àní nǹkan ṣẹlẹ̀ ní ilé olóyè Sunday Ìgbòho, gbogbo yín ẹ dákẹ́. Ṣebí Yomi Fábíyì ní pé woman rights activist lòun, ṣé ó máa sọ wípé òun gbọ́ nǹkan tí àwọn DSS tíjọba ṣe fún Sunday Ìgbòho ni? Ṣó máa sọ wípé òun ò gbọ́ wípé wọ́n detain àwọn èèyàn kan tí wọ́n kó ní ilé Sunday Ìgbòho, pé lọ́ọ̀yà lọ́bẹ̀, wọn ò jẹ́ kí lọ́ọ̀yà rí wọn ni? Is that not what they call violation of their human rights? Ṣó fẹ́ sọ wípé òun ò gbọ́ pé wọ́n kó àwọn tó protest lẹ́kọ̀ọ́ over 50 wà nínú cell tí wọ́n ti fi wọ́n sílẹ̀? Is that not their human rights violation that he claims is under his own jurisdiction, that òun náà human rights activist lòun? Why is he not said anything concerning that? Eh? Àbí àǹtí Ìyábọ̀ la fẹ́ sọ ni tí wọ́n lọ protest níwájú police station? Why tí wọ́n ṣe tí lọ? Àbọ̀ wọ́n fẹ́ sọ pé wọ́n gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n fẹ́ sọ wípé wọ́n gbọ́ pé àwọn kan wọ́n mú wọn mọ́lẹ̀ tí wọ́n kó wọn ní protest? Àtìrí wọn tó ti lọ ṣe protest níwájú police station tí wọ́n kó wọn lọ, àbí àtìrí kankan nínú industry wọn as a whole tó tiẹ̀ make mention kankan? An attack on Sunday Igboho is an attack on all Yoruba in general. Kí la ní celebrities, kí la ní Hollywood àbí actors and actresses, àwọn star wa fún, if they can't lend us our voice, their voices, when it is being needed?
They are only available to lend their voices whenever it involves probably these politicians. But in mẹ̀kúnnù, when it comes to human rights violation of mẹ̀kúnnù, all of them are keeping quiet. Did Yomi jump into Baba Ijesha issue because probably he will use it to chase clout and probably he's going to get recognized and Iyabo too? When it comes to other people, do they care? Because it is one of their industry or something that will be profitable to them. That is when you will see them all coming out to be talking, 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 talking. Gbogbo wọn bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ̀yìn, gbogbo wọn wọ́n fẹ́ raise career wọn, dead career wọn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò séyìí tí wọ́n ti sọ ọkọ̀ anything nípa ẹ̀. Èyí tó ṣẹlẹ̀ nílé Sunday tí gbogbo wa tà sí wójútu ẹ̀, gbogbo àwọn tá a pè ní star yín, gbogbo wọn keep quiet, wọn ò sọ kó. Àtàwọn musician gan sef gan, all of them kept quiet. Wọn ò sọ ẹ, wọn ò sọ, wọn ò tiẹ̀ mẹ́nu bà, wọn ò tẹ̀ ṣe pé wọ́n tiẹ̀ gbọ́ ẹ́. Sister Ìyábọ̀, ẹsẹ̀ tẹ́ ẹ nílẹ̀ yẹn, ẹ lè bá wa rin ẹsẹ̀ yẹn. Àwọn tó kó ní protest lẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n detain sí DSS Abuja tí wọ́n jẹ́ kí lọ́ọ̀yà rí wọn, àmọ́ bí wọ́n ń fún wọn lóúnjẹ, àmọ́ bí state of health wọ́n ṣe rí. We need your voices concerning that one, not pé kẹ́ máa rojọ́ lórí ọkọ̀ Ìyábọ̀ kan, ọkọ̀ ṣọ̀kọ̀ Ìyábọ̀ kan tí Yomi bẹ̀rẹ̀ sí ní máa mú gbogbo wọn tó ń talé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kàn jẹ́ kí Yomi máa feel relevant, talking about him or even gbogbo àwọn èèyàn tó kàn sọ̀rọ̀ ẹ̀, ẹ kàn jẹ́ kó máa feel pé bóyá òun relevant àbí òun ṣe nǹkan kan bàbàrà kan tó wà out of ordinary. You are just making him feel important. You are making him feel important. Á bá òun àti movie ẹ̀ tó náà òun ṣe, ó bá ó in fact, ó rí gbogbo wọn ti ẹ̀ bàjẹ́ pẹ̀lú movie ọ̀dẹ̀ náà tí wọ́n rojú ẹ̀ lé lórí, tí wọ́n pọ́n wèrè lé, tí wọ́n sọ̀rọ̀ movie wèrè kan tó ṣe. Sọ̀rọ̀ wà nù yẹn ni. Àní à ń sọ̀rọ̀ ilé tó important, gbogbo wọn dákẹ́, wọn ò rí kankan sọ. Ìyẹn wá ní kàkà máa sàwọn Nollywood tí gbogbo tọ́pọ̀lọ gbogbo wọn ò pé papọ̀ yìí. Ó níbi kankan tí gbogbo wọn wúlò fún ni. Àtàwọn tó jẹ́ àwọn ọ̀gá wọn, bàbá Tampan, ẹ̀yin Tampan, ṣe máa sọ pé ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho àbí ṣòkò kí ẹ̀pù career yín nínú movie industry? Ilé ẹ̀gàn tí ọlọ́pàá tí ìjọba lọ bàjẹ́, ẹ̀ tí lọ shoot, ṣé ẹ̀ tí lọ shoot movie nílé ẹ̀yẹn rí ni? Ẹ̀ mọ gbogbo yín tẹ̀ wà níbẹ̀ jọ tó ń sílé yẹn ni. You were all there, all of you kept quiet. Àtàwọn gbogbo àwọn ọ̀fà, àwọn ìmáàmù ńláńláńláńláńlá, all our religion leaders, all of them kept quiet, especially to the Muslim, because it's closer to the Muslim society. All those imam kept quiet. Ìgbà tó dẹ̀ fẹ́ ṣí ilé yẹn, ẹ̀yin tẹ́ lọ ṣàdúrà sí ilé yẹn nìyẹn. Instead of kẹ́ lend voices yín, èyí tẹ́ bá lẹ́sẹ̀ ní gbogbo yín, kẹ́ bá wa rìn yẹn ọ̀rọ̀ yẹn, all of you kept quiet. Ẹni pé ẹ̀gbọ́n kankan tó ṣẹlẹ̀ sí.